Man according to his several ability, and straightway took his journey. 16. Then he that had received the five talents went and traded with the same and made them other five talents. 17. And likewise, he that had received two, he also gained other two. But he that had received one went and digged in the earth and hid his Lord's money. 19. After a long time, the Lord of those servants came and reckoned with them. And so he that had received five talents came and brought other five talents, saying, "Lord, thou deliver unto me five talents. Behold, I have gained beside them five talents more." Yeah. His Lord said unto him, "Well done, thou good, faithful servant. Thou hast been faithful over a few things. I will make thee ruler over many things. Enter thou into the joy of the Lord." He also that had received two talents came and said, "Lord, thou deliver unto me two talents. Behold, I have gained two other talents beside them." His Lord said unto him, "Well done, good and faithful servant. Thou hast been faithful over a few things. I will make thee ruler over many things. Enter thou into the joy of the Lord." Then he which had received the one talent came and said, "Lord, I knew thee that thou art an hard man, reaping where thou hast not sown, and gathering where thou hast not strawed. And I was afraid and went and hid thy talent in the earth. Lo, there thou hast that which is thine." His Lord answered and said unto him, "Thou wicked and slothful servant, thou knew that I reap where I sowed not, and gather where I have not strawed. Thou ought therefore to have put my money to the exchangers, and then at my coming I should have received mine own with usury. Take therefore the talent from him, and give it unto him which hath 10 talents." 29. For unto everyone that hath shall be given, and he shall have abundance. But from him that hath not shall be taken away even that which he hath. And cast ye thee, the unprofitable servant, into outer darkness. There shall be weeping and gnashing of teeth. The message is titled, "Awake to Your Stewardship."
Àkórí ọ̀rọ̀ náà ní jí dìde sínú iṣẹ́ ìránṣẹ́ iṣẹ́ ìríjú rẹ.
Awake to your stewardship.
Dìde sí inú iṣẹ́ ìríjú rẹ.
When we reflect on that Bible passage,
Nígbà tí a bá wo àkórí Bíbélì yìí,
just as you may be thinking in your mind,
bí ìwọ ti ṣe lè máa rò nínú ọkàn rẹ báyìí,
I too, I was faced with curiosity.
Èmi náà da ojú kọ àwọn nǹkan tí ó le kan.
That in the first instance,
Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀,
what should have warranted the condemnation of this servant?
Kí ni ó ti fà á kí a fi ojú tì fún irú ìríjú yẹn?
I'm talking about that last servant who was given one talent.
À ń sọ̀rọ̀ nípa ìránṣẹ́ ní ìta fi ẹyọ kan fún.
He was condemned not because he had stolen,
A kò pè é ní ènìyàn burúkú nítorí pé ó jí nǹkan kan.
Or did he steal?
Àbí ṣó jí nǹkan ni? Nínú Olúwa.
When we are talking about stewardship,
Nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ìríjú,
we are referring to the status of only being a caretaker.
À ń sọ̀rọ̀ nípa àwọn àpẹẹrẹ aṣojú nǹkan.
Ipò kí ènìyàn wà láti tọ́jú nǹkan.
The position to take care of the thing.
You are only managing the resources of the real owner.
Ò ń ṣe ìtọ́jú ohun tí olúwa rẹ̀ fi lé ọ lọ́wọ́.
By implication,
Àwọn ohun tó léwu níbẹ̀.
Implication is that you are not the owner.
Ohun tó léwu ni wípé ìwọ gangan kọ́ ló ní nǹkan yẹn.
Fathers, mothers in the Lord,
Bàbá àti màmá nínú Olúwa.
My fellow young people in the Lord.
Àti ẹ̀yin ọ̀dọ́ nínú Olúwa.
Many of us
Ọ̀pọ̀lọpọ̀ nínú wa
have upturned our status.
A ti tọ àwọn oníbàárà.
Àti yí ayé ipò wa padà ní ipò olùtọ́jú, àwa sọ̀rọ̀ wa di olóhùn.
We have changed our situation as a caretaker. We want to be the owner.
Awake to your stewardship.
Jí sínú iṣẹ́ ìríjú rẹ.
In the first instance, your coming into the world,
Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wíwá rẹ sínú ayé yìí,
the breath, èémí tá a fún ọ, ìwọ kọ́ ló ní.
èémí tó wà nínú rẹ is not for you.
Not to talk of any other thing given to you.
Kà má tí wàá sọ gbogbo ohun gbogbo tí a fi fún ọ.
Yálà ọgbọ́n ni,
Maybe your knowledge, maybe your money, maybe your wealth, Maybe your position.
yálà owó ni, yálà ọlá ni, yálà ipò ni. Mo ní a fi yá ọ ni.
I say, You are borrowed.
Àwọn yẹn.
Ṣé ó yé wa?
We need to understand that because we are lent, we are expected to now use it in conformity with what the owner wants.
Ó yẹ kí èyí yé wa wípé ohun tí a yá wa, ká lò ó dáradára bí ẹni tó ní ṣe fẹ́.
Hallelujah, somebody.
Ẹ yin Ọlọ́run.
We are talking about
À ń sọ̀rọ̀ nípa
the owner of the money that has given the money to a servant.
ẹni tó ní owó tó fi owó rẹ̀ fún ìríjú kan.
And the expectation is that that servant is expected to effectively use the resources for the benefit of glorifying God.
Ìrètí olúwa owó náà òun ni kí ẹni tí a fi fún kó lò ó láti fi jèrè fún Ọlọ́run.
And because we cannot see God,
Àti nítorí pé a ò lè rí Ọlọ́run.